Ọ̀sẹ̀ 2 tí wọ́n fún àwọn Fúlàní darandaran wípé kí wọ́n kó ẹrù wọn kan, kaṣá wọn kan, palẹ̀ wọn mọ́, òun ló ti pé báyìí o, tó sì sọ pé àwọn ò gbọ́dọ̀ rí màálù kankan kó mọ rìn gbèrègbèrè ìgboro àtàwọn tí ń dà wọ́n kiri. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀gá ọlọ́pàá, ọ̀gá iléeṣẹ́ ológun àti àwọn road safety àtàwọn civil defence àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò pátápátá ni wọ́n péjú síbẹ̀, tí wọ́n sì sọ wípé ohun tí gómìnà sọ làwọn ṣe o, pé àṣẹ ti gùn ún.
The anti-open grazing law, regardless of your background, wherever you come from, the full weight of the law will be brought to bear on you. I must say this for emphasis.
The grace period for the non-kinetic approach elapsed yesterday. And I'm assuring you, the security agencies, Operation Whirl Stroke and other security agencies operating within the state will implement the full directive of the state.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣàsùnpìyè, ẹ bá wa pín fídíò yìí kó kálé kó ká oko, kó dé ọ̀dọ̀ àwọn gómìnà wa, pàápàá jùlọ àwọn gómìnà ní ìpínlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á fi eléyìí ṣe àwòkọ́ṣe, nítorí pé ìpínlẹ̀ Benue lélẹ́yìí ti ṣẹlẹ̀ tí gómìnà wọn sì yarí wípé òun ò ní gbà kí àwọn Fúlàní darandaran kan máa pa àwọn èèyàn wọn, pàápàá jùlọ àwọn àgbẹ̀ àwọn nípakúpa mọ́. Bẹ́ẹ̀ náà sì ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ti yarí, pàápàá jùlọ àwọn ológun, wípé wọ́n lè fi àwọn joyè àwòdì káwọn mọ́ lè gbé adìyẹ, wípé ìṣekúṣe rándanrandan tí àwọn darandaran Fúlàní ń ṣe ó ti tó gẹ́.
The 14 days ultimatum did not cover those guys. And as I speak to you, Operation Whirl Stroke have brought sanity and normalcy to that local government. The place is calm now. Those who came in to do that have been taken care of.
Yorùbá, ẹ tají, ẹ jí lójú oorun, ẹ mọ́ sàsùnpìyè. Àwọn gómìnà yòókù nípínlẹ̀ gbogbo wọ́n ti ń gbé ìgbésẹ̀ wò pé àwọn ò ní gbà pé kí àwọn Fúlàní burúkú yìí kí wọ́n ba ìlú àwọn jẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìjàmbá tó ń ṣẹlẹ̀ láti ọwọ́ wọn ló ti ń wá, àti wípé wọ́n ń lo àǹfààní wípé wọ́n ń da ẹran káàkiri tí wọ́n sì ń wọ inú igbó. Eléyìí ni wọ́n fi ń ṣe sùtá fún àwọn ènìyàn. Wọ́n láwọn ò ní gba eléyìí mọ́, àwọn ò ní máa wò kí tàlùbò kó kó wọ ojú àwọn, àti wípé ọ̀sẹ̀ 2, ìyẹn ọjọ́ 14 táwọn fún wọn, ó ti kásẹ̀ ńlẹ̀. Wọ́n sì láwọn ò gbọ́dọ̀ rí màálù wọn kankan mọ́ nígboro ayé. Ẹ bá pín fọ́nrán yìí káwọn gómìnà Yorùbá náà kan gbégbèsè wò. Ẹ mọ́ sùn o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò yẹn. Àwọn aráàlú Benue wọ́n ti ṣe meeting láàrin ara wọn àti governor wọn. Wọ́n láwọn ò fẹ́ àwọn Fúlàní adarandaran nílùú àwọn mọ́. Wọ́n láwọn ò fẹ́ àwọn darandaran tó jẹ́ pé tó bá sọ pé àwọn ń daran báyìí, wọ́n máa gbébọn dání, ìbọn àtàdá máa wà lọ́wọ́ wọn. Wọ́n ń pa àwọn àgbẹ̀, tí wọ́n ń pa àwọn sister wa, àwọn brother wa, tí wọ́n ń fi ayé ní wá lára nílẹ̀ baba ńlá wa. Wọ́n láwọn ò fẹ́ wọn mọ́ ní state àwọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣe help ẹyọ kan fún mi. Ẹ bá mi pín fídíò yìí, ẹ bá mi share ẹ̀ dọ́dọ̀ àwọn governor mẹ́fẹ̀ẹ̀fà tá a ní nílẹ̀ Yorùbá. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share ẹ lọ sọ́dọ̀ gbogbo ọba nílẹ̀ Yorùbá. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share lọ sọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, fún àǹfààní èmi àti ẹ̀yin ni. Àbí bí wọ́n ṣe ń pa ọkùnrin, bí wọ́n ṣe ń pa obìnrin nílẹ̀ Yorùbá yẹn, ṣó dáa ni? Mo ní kẹ́ ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share lọ sọ́dọ̀ gbogbo àwa ìran Yorùbá pátápátá. Kí ni gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá wá ń wò báyìí? Kí ni àwọn ọba ilẹ̀ Yorùbá ń wò báyìí? Kí ni gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà ta ní, kí ni wọ́n ń wò báyìí? Táwọn náà bá gbọ́ nǹkan tí àwọn ará ìlú Benue tí wọ́n ṣe, ó yẹ káwọn náà ṣípà. Àbí bí wọ́n ṣe ń pa wá lọ́kùnrin, bí wọ́n ṣe ń pa wá lóbìnrin yìí, ṣó dáa ni? Àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Ẹ lọ sílẹ̀ Yorùbá, oúnjẹ tí wọ́n. Nígbà táwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́, tán ń pa wọ́n nípakúpa. Òun ni mo fi ń sọ fún ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bá lé àǹfààní, tẹ́ ẹ bá rí fídíò yìí, tẹ́ ẹ rí wò, ẹ bá mi share ẹ̀. Kì í ṣe nítorí tèmi, á lè ran gbogbo àwa ìran Yorùbá lọ́wọ́. Nítorí wípé tẹ́ ẹ bá share fídíò yìí, tó bá dọ́dọ̀ àwọn tó ń tu ọkọ̀ ilẹ̀ Yorùbá, tó dọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó dọ́dọ̀ gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà nílẹ̀ Yorùbá, tó bá gbé ìgbésẹ̀ tí wọ́n lé gbogbo àwọn Fúlàní darandaran tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn àgbẹ̀, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, Tí wọ́n bá lé wọn kúrò lórí ilẹ̀ wa, ṣé ẹ rí wípé a máa lè ní ìfọ̀kànbalẹ̀ nílùú? Kò ní í sí wípé wọ́n ń jí wa gbé mọ́. Ara lè tù wá nílẹ̀ Yorùbá. Kò ní í sí wípé bóyá àwọn Fúlàní ń pa àwọn àgbẹ̀ nípa wọ́n ń pa wọ́n nípakúpa mọ́. Kò ní í sí wípé bóyá a lè travel láti ìletò kan lọ sí ìletò kan mọ́. Òun la ṣe ń sọ fún yín wípé ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó ń darí ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rí wípé tẹ bá wá share, kì í ṣe nítorí tèmi nìkan, nítorí gbogbo wa ni. Àbẹ́ mọ̀ pé lásìkò yìí nílẹ̀ Yorùbá, a ní ìfọ̀kànbalẹ̀. Àwọn táwọn Fúlàní tí wọ́n jí gbé lénìí, táwọn Fúlàní tí wọ́n pa nípakúpa lánàá, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò mọ̀ pé wọ́n máa jí òun gbé. Ó sì wà nínú ilé pẹ̀lú àwọn fámìlì ẹ̀, ṣùgbọ́n lénìí báyìí ó ti kó sọ́wọ́ àwọn ajínigbé, ìyẹn àwọn Fúlàní dẹrandẹran. Ta ló wá mẹni tó kàn lọ́la? Ta ló mẹni tán tún máa jí gbé lọ́la? Ẹ wọ àwọn ọba tán pa lẹ́nujọ́ mẹ́ta yìí, tán pa wọ́n nípakúpa. Ta ló tún mọ ọba tán máa tún jí gbé lọ́la? Òun ni mo ṣe ń sọ fún yín wípé ẹ bá mi ṣíà fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tá a ní nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ṣe mítìn láàrin ara yín. Àwa náà ò fáwọn darandaran mọ́ tí wọ́n wà nínú igbó wa. Bẹ́ẹ̀ ni, a fẹ́ wọn mọ́. Eléyìí tán pa wá, ó ti tó. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tá a ní nílẹ̀ Yorùbá pátápátá, ẹ pé bàbá wa Ìgbòho Òòṣà, ẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá pátápátá, ẹ pé wọ́n kí wọ́n lọ bá wa lé gbogbo àwọn Fúlàní tó wà nínú igbó wa tí wọ́n ń pa wá nípakúpa, tí wọ́n ò jẹ́ kárí ayé wá, kí wọ́n lọ bá wa lé wọn dànù. Nítorí wípé nǹkan tó ti mú àwọn ará Benue State tí wọ́n ti gbé ìgbésẹ̀ yìí, mi ò rò pé nǹkan kan ń dí àwa ìran Yorùbá lọ́wọ́ káwa náà gbé ìgbésẹ̀ yìí. Lẹ́yìn fídíò yìí, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá wá gbé ìgbésẹ̀, a jẹ́ pé ẹ̀yin gan lẹ́ ń ṣe àwọn ará ìlú, a jẹ́ pé ẹ̀yin gan lọ̀tá àwọn ará ìlú. Mo dẹ̀ mọ̀ wípé ẹ ò kì í ṣe ọ̀tá àwọn ará ìlú. Tí ẹ bá rí fídíò yìí, tí fídíò yìí bá kàn yín lára, mo mọ̀ pé ẹ̀yin náà máa gbé ìgbésẹ̀. Ẹ mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá, ẹ pé gbogbo wọn pọ̀. Irú bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pé bàbá. Irú bàbá wa Olóyè Sunday Ìgbòho, ẹ pé wọn, àti gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá, kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n lè lé gbogbo àwọn apààyàn tó wà lórí ilẹ̀ baba ńlá wa tí wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, kí wọ́n lè lé wọn dànù. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ.